Òun náà ni àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ti lúgọ sí iwájú àjọ iléeṣẹ́ àjọ INEC àti wọ́n ń retí bí èsì ìbò eléyìí tí wọ́n dì lánàá bí yóò ṣe lọ sí ní ìdájí yìí. Ẹ má gbàgbé pé àjọ INEC lọ́wọ́ yìí wọ́n ń ṣe ètò kíka ìbò ti gómìnà èyí tí wọ́n dì lánàá ní jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ń ṣe kòkárí kíkà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn èèyàn wọ̀nyí sì ti lúgọ tí wọ́n ń retí ìkéde èsì ìdìbò náà. Ó ní a fi ní pé kátó wá kí a fi gbogbo bí wọ́n ṣe ń ṣe yọ̀tọ̀mì yọ̀tọ̀mì, bí wọ́n ṣe ń ṣe yàtùyàtù, wọ́n ṣe ń dunnú, kí a fi hàn yín. Ṣé wọ́n ní inú ẹni kì í dùn ká pamọ́ra. Àwọn ènìyàn wọ̀nyí, àwọn náà ni àwọn agbófinró tí wọ́n ti lé sẹ́yìn pé kí wọ́n jìnnà sí ibi tí ètò ìdìbò tí ó ti ń lọ lọ́wọ́. Àwọn náà wọ́n sì ń wọ́n ń kí gbogbo àwọn ọkọ̀ àwọn agbófinró tí wọ́n ń kọjá pé ẹ ṣé o, ó dàbọ̀ o. Òun náà ni ẹ ń rí tí ẹ fi ń rí ariwo wọn. Ohun tí wọ́n ń retí báyìí náà, òun náà ni pé kí ohun ẹni tó jẹ́ olùdarí ètò ìdìbò sí ipò gómìnà ọdún yìí, kí wọ́n kéde ẹni tí ó borí, tí nínú èròǹgbà àwọn táwọn náà sì wò pé gómìnà tí àwọn ń tẹ̀lé pé òun náà ni yóò ní ewé oyè yóò já mọ́ lọ́wọ́. Àwọn olólùfẹ́ gómìnà Adémọ́lá Adélékè, àwọn náà ni wọ́n ti wà ní ìdúró wámúwámú yìí tó ń retí kí àjọ INEC kí wọ́n wulẹ̀ tẹ̀lú èsì ìdìbò sí ipò gómìnà eléyìí tí ó wáyé lánàá. Bí wọ́n ṣe wà ní apá kan ojú pópó yìí, òun náà ni ètò ìdìbò tí wọ́n ń kà náà ló ń lọ lọ́wọ́ ní àjọ INEC ní ìdàkejì. Ohun tí wọ́n ń retí ni pé kí.
Ẹ má jẹ́ ń gbà yín lásìkò mọ́ ẹ̀rí.
TV, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Ètò kíkà ìbò parí níbí kí àwọn náà kí wọ́n lè bẹ̀rẹ̀ gbogbo yọ̀gíníyàjò wọn láti ṣe àjọyọ̀. Ẹ má gbàgbé pé ní ọjọ́ 15 oṣù kẹjọ, ìyẹn àná òde yìí, òun náà ni ètò ìdìbò sí ipò gómìnà tó wáyé káàkiri tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹgbẹ́ òṣèlú 15 náà ni wọ́n kópa, bó tilẹ̀ jẹ́ pé àwọn olùdíje kan wọ́n ju ọwọ́ sílẹ̀ fún àwọn olùdíje míì. Ṣùgbọ́n lánàá ní lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ariwo àti wọ́lùkọlù tó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká súnmọ́ àwọn èèyàn wọ̀nyí kí a wo bí ó ṣe lọ. Àwọn lèyí, àwọn olólùfẹ́ gómìnà Adeleke, àwọn náà ni àwọn lẹ́ ń wò yìí, ẹ̀ ń wò bí wọ́n ṣe ń ṣe ọ̀gbìn yìí. Gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ, gbogbo bí ó ṣe jẹ́, òun náà ni a máa mú wá fún yín. Ẹ̀rí kálukú wọn tí wọ́n ń ṣe àjọyọ̀ wọ́n sì kí gbogbo àwọn tó wá láti wá ṣe àwọn agbófinró, sọ́jà náà wà ní láti àwọn ò kọjá ibi tí ó yẹ kí wọ́n dúró sí. Níwájú ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n ti dúró sí ní wámúwámú, tí wọ́n sì ti dúró pé àwọn ń retí bí èsì ìdìbò náà bí ó ṣe já sí.
Gbogbo àwọn tí ẹ̀ ń wò lórí ìdúró ń bí, àwọn olólùfẹ́ gómìnà Adémọ́lá Adélékè, òun náà ni àwọn èèyàn wọ̀nyí tí wọ́n sì rọra ń ṣe oríṣiríṣi ọ̀nà láti fi ìdùnnú wọn hàn ní iwájú àjọ iléeṣẹ́ àjọ INEC ní ìlú Òṣogbo, ní ìrètí ìkéde èsì ìbò sí ipò gómìnà tí ó wáyé lánàá. Gbogbo wọn ni wọ́n ti dúró yìí tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín. A fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé bí a ṣe wà níbí yìí, ìpele tó kẹ́yìn nínú àti kéde ẹni tó borí nínú èsì nínú ìdìbò náà ó ń lọ lọ́wọ́ nínú àjọ INEC, níléeṣẹ́ àjọ INEC báyìí. Òun náà sì ni àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń retí. Iléeṣẹ́ BBC News Yorùbá, àwa náà ni à ń mú gbogbo bó ṣe ń lọ là ń mú wá fún yín. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ni a dẹ̀ ń fi hàn yín káàkiri láti àná tí ìbò yìí ti ń lọ. Àwọn olólùfẹ́ gómìnà Adémọ́lá Adélékè, àwọn náà ni wọ́n sì ń ni wọ́n ń kíní pé wọ́n fi ìdùnnú wọn hàn káàkiri. Ẹ bá ti wọ ọ̀kan, àwọn ọkọ̀ ni wọ́n lọ sínú lọ́hùn. Àwọn olólùfẹ́ gómìnà Adémọ́lá Adélékè náà ni wọ́n sì kó ara wọn jọ láti fi ìdùnnú wọn hàn sí ohun tí wọ́n rò pé yóò já sí dídùn fún wọn nígbà tí wọ́n bá fi kéde èsì ìbò yìí.
Ẹ̀yin alábọ̀dé, àwọn alábọ̀dé, alábọ̀dé ni àwọn alábọ̀dé.
Mọ́tò kọ́ àwọn fẹ́ police wà nù.
Alábọ̀dé ẹ̀dá.
Àwọn ilé ọ̀sìn fẹ́ police nù. Àwọn ilé ọ̀sìn fẹ́ police nù.
Ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ lọ sùn. Àní ọ̀dọ̀ mi ọlọ́mọ
Ìmọ́lẹ̀ ti tàn.
Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ àwọn
Ìmọ́lẹ̀ ti tàn lọ́sùn. Ó ti tàn.
Wọ́n sì gbé kìíní ní ẹ lọ.
Wọ́n lọ wọn tú òun náà kò yá ibà.
Voters card. Wọ́n bí voters card láwọn Haúsá láti òwò Yorùbá sọ. Wọ́n sọ wípé wọ́n kò sọ tó.
Ó ti lọ.
Àwọn agbófinró wà ní kalẹ̀ tí wọ́n ń rí i dájú wípé àwọn ènìyàn wọ̀nyí wọn ò kọjá, wọn ò ṣe àjọyọ̀ kọjá bí ó ṣe yẹ lọ. Gbogbo bí àjọyọ̀ náà ṣe ń lọ, gbogbo bí inú wọn ṣe ń dùn, òun náà ni à ń fi hàn yín yìí. Àjọ INEC wọ́n sì wà nínú gbọ̀ngàn ńlá nínú iléeṣẹ́ wọn tí ó wà ní òdìkejì ibi tí wọ́n dúró sí, tí wọ́n ṣètò kò kárí bí wọ́n ṣe fi gbogbo ẹ̀kọ́ tí wọ́n sì.
Láti ìdìbò báyìí ẹjọ́ ti wọlé ẹ̀.
Eégún tó kọ́kọ́ tó ni èràn ni ó wò kẹ́yìn. Wọ́n ṣe àwọn áńkù àgàràgà bí bàbá àwọn náà ṣe.
Mo ní tí sí ogun wọn lára pé oyè tọ́lá wọn.
Àwọn ilẹ̀ ká ọmọ ilẹ̀ tí mọ́ bá wọn lọ́sùn.
Ní báyìí, a fẹ́ bá àwọn díẹ̀ lára àwọn èèyàn wọ̀nyí, a fẹ́ bá wọn sọ̀rọ̀ pé kí ká béèrè ohun gan tí ó ṣẹlẹ̀, kí ni gbogbo rọ̀tìrọ̀tì yìí, kí ló dá lé lórí, ẹ̀yin èèyàn wa.
Ó lè gbé Gẹ̀ẹ́sì.
Ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀.
Ọ̀sùn ló gbé bí.
Sọmọ yẹn kò sọmọ yẹn tó lè gbé Gẹ̀ẹ́sì.
My name is Ọláìtàn.
Kí ló ń ṣẹlẹ̀ gangan bí?
Ah, inú wa ń dùn wípé gómìnà wa wọ́n tún padà wọlé ẹlẹ́ẹ̀kejì. So we are here chilling for him. He is our man. We really love him. We like him. He really do us good and we believe in him. That is why we are here. We here. We gonna fight for him. And we fight for him. And we are here. We want to fight for him. That is our governor. Ademola Adeleke.
Ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọ̀ṣun Èkìtì. Ọ̀ṣun Èkìtì. Ọ̀ṣun Èkìtì. Ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí. Adémọ́lá lẹ́ẹ̀kan sí. Adémọ́lá yàwó. Adémọ́lá
We are here for him.
Ìmọ́lẹ̀ lẹ́ẹ̀kan sí.
Man, we are here for him. We wanna fight for him. We fight for him.
Ẹ kú ojúmọ́ sà.
Bọ̀dá mi, ẹ káàárọ̀ o, ẹ jí bí o, Ọlọ́run ṣe o.
Ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa tó.
Orúkọ mi Òníkọ́lá Muftau Adékúnlé, pé mo wá láti ìlú Ìrágbìjí.
Ẹ kí ni èrètí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárọ̀ yìí?
Ìdùnnú ni, gbogbo ráyé mọ̀ pé ìdùnnú ni. Mo ẹgbẹ́ Accord, mo jẹ́ alága ẹgbẹ́ Accord ní ìjọba ìbílẹ̀ Ìborípẹ́ Local Government Ìrágbìjí. Èyí tó ṣẹlẹ̀ láàárọ̀, ìdùnnú, ìrètí tó pẹ̀tọ̀ àárẹ̀tí kí INEC àná ká kéde ìbò, a sì ti mọ tó wà ńlẹ̀ láàfin dunnú, a sì mọ̀ pé àìjọ àjọ INEC ó ṣe dáadáa.
Ẹ a mọ̀ pé ó bá rí bí ẹ ṣe fẹ́. Kí làwọn nǹkan tí ẹ lérò pé ọdún 4 yẹn yóò mú wa?
Ẹni tó bá ti róyún ṣòbò, ẹni tó bá róyún ṣòbò, ó ti mọjọ́ òbí. Ọdún 3 là ń lò lọ, ọdún 4 ló mẹ́bẹ̀ẹ́ tẹ́lẹ̀ bọ́ọ̀lẹ̀ yìí. Àjọba Adémọ́lá Adélékè lóòdì Ìyákè, ọdún 4 ẹ̀ tí ń bá lọ èyí tó yóò fi tẹ́lẹ̀ bọ́ọ̀lẹ̀ nínú November 27 àti rí tó kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ rẹ̀.
Ó múnú ará ìpínlẹ̀ Ọ̀ṣun dùn, onílé, àlejò, ọmọdé, àgbà Ọ̀ṣun. Òun ló fà á tí gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun fi dìbò fún òṣìṣẹ́ ìjọba Ọ̀ṣun, àtọkùnrin àtobìnrin. So ẹlẹ́ẹ̀kejì, ìgbádùn ní yọtọ̀ mi dáadáa tó wá ṣe kò tútù wá ṣe dáadáa. Eléyìí tó bọ̀ ní ẹlẹ́ẹ̀kẹrin tó máa ṣe lẹ́yìn eléyìí kọ́ta mẹ́, ìgbádùn yóò ti wá pọ̀ jù, yóò ti ṣe dáadáa jù. Gbogbo ìrẹ́dìrà wọn láyé, ìrẹ́dìrà Adeleke láyé ọ̀fọ́mọ̀ ọ̀bìnrin pé a ṣe gómìnà lọ́sùn ni.
Bàbá wo ìdìbò àná, ọ̀pọ̀ máa ń wò pé kò yẹ káwọn èèyàn jáde tó bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ìròyìn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ṣáájú. Ṣùgbọ́n ó dà pé ọ̀rọ̀ ò rí bí àwọn èèyàn ṣe rò. Kí ni ó fà á? Kí ló dé?
Olóòtú, gbogbo ìròyìn tó ti kọjá sẹ́yìn tí wọ́n ń sọ, àwọn ẹgbẹ́ kò tó nǹkan lọ́sùn olóbi ò nílò ìrìn gbogbo opposition party, ẹgbẹ́ kò tó nǹkan, wọn ò tó nǹkan kan lọ́sùn. Àwọn mọ̀ pé àwọn ò níbò, wọn ò lérò, àwọn èèyàn ò fẹ́ràn wọn mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Mi ì sọ state ibòmí o, wọ́n ní Ọ̀ṣun tá a wà yìí, nílẹ̀ Yorùbá tá a wà yìí o, lọ́sùn yìí o, ẹgbẹ́ yẹn wọn ò gbọ́, ò fẹ́ràn wọn mọ́. So olófàgbé wàhálà tẹ́ ń gbọ́ tó ń ṣẹlẹ̀, wọ́n pààyàn tó gbọ́ ẹ̀ ẹ̀rí pò mìíràn. Mo ti sọ ẹkún láàárọ̀ yìí. Kí ló fà á tí mo fi ń kéde pé ẹ fẹ́ ṣèjọba lé wa lórí? Àwa ní citizen, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹjọ́ bá ṣèjọba lé wa lórí, òní máa pa wá. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ pa ọmọ ọdún 13, ọmọ ọdún 14 tí ò ní nǹkan, tí ò dá nǹkan kan mọ̀, nítorí pé ẹ fẹ́ ṣe ètò àkóso lé wa lórí. Àìmọye èèyàn tẹ́ ẹ pa, ẹ tẹ́ ẹ bá lọ ká mọ́lé, tẹ́ ẹ bá báyàwó ẹ, ẹ gbé ọmọ ẹ tàbí kẹ́ ẹ pa ọmọ ẹ. Ẹ dẹ̀ fẹ́ ṣèjọba lé wa lórí. Ìjọba tí ó bá tọ́jú èèyàn kì í para, kì í pa bí ìjọba gọ́fà ní lórí.
Ẹ̀sìn báwọn náà máa ń sọ wípé ẹgbẹ́ yín náà ọwọ́ tí.
Kí wọ́n dárúkọ èèyàn kan tí ẹgbẹ́ wa pa lọ́sùn. Àwọn ní òun ṣe dáadáa. Gbóyèga, sọ́rí, tọ́lẹ́gbọ́n mi ni wọ́n. Ọkùn Gbóyèga Oyètọ́lá, ọmọ Ìrágbìjí ni, ọmọ Ìrágbìjí ni mí. Adẹjọ́ mọ́ra wa. Wọ́n sì jọba ọdún 4. Wọ́n kọ́ bá Arẹ́gbẹ́ṣọlá ṣe ìjọba ọdún 8. Wọ́n ṣe chief of staff fún Arẹ́gbẹ́ṣọlá fọdún 8. Apádà ní apádà wá ṣe gómìnà ọdún 4. Àmì ò rí àpẹẹrẹ rẹ o Ìrágbìjí, torí pé ìdí àwọn èèyàn wọn sọ léde sáré nílùú mi o, nítorí federal university kan fún wa ń bẹ̀, Bọ́lá Ahmed Tinubu ló fún wa, torí neville Bọ́lá Ahmed Tinubu ni Gbóyèga sowókàn ló ń lẹ̀ bọ̀dá ẹ̀ ló fún wa ní yunifásitì ta ní Ìrágbìjí. Gbóyèga kọ́ ló fún wa ní yunifásitì Ìrágbìjí, torí Ìrágbìjí náà ti bí Tinubu, Ìrágbìjí náà ti bí Gbóyèga. Adẹ̀fẹ́rẹ̀ Tinubu lọ́sùn, ṣùgbọ́n tó ní Gbóyèga, Gbóyè tá a bá ní ẹni tí against Gbóyè Tinubu, Gbóyèga ló fà Oyètọ́lá, tó ló ti pa àwọn èèyàn púpọ̀ tó fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀. Tinubu ìsọ̀tà wa, bàbá wa ni, ọkù wa ni, brọ́dá wa ni, so nẹni tí against ẹ̀. Ṣùgbọ́n Gbóyèga, gbogbo wàhálà tó bá ṣẹlẹ̀ yọ̀rọ̀ Tinubu, Gbóyèga Oyètọ́lá ló kọ̀ sí ẹ̀. Ìgbà tó fẹ́ ṣe, ó fẹ́ gbé àmúkalẹ̀, ó ní ká máa dá wàhálà lẹ̀ káàkiri. Ó sọ ó dẹ̀ mẹ́rin sọ pé prevent ìlú ẹ̀, ó arrest ẹnì kankan. Ó sọ fún pé ọgbọ́n arrest ká lu bàbá tiẹ̀ pẹ̀lú tí wọ́n lè máa pa lùbọ́mí ká máa pa. So àwọn tí ẹ̀ lọ ń pa yẹn lùbọ́mí, gbogbo ó kẹsẹ̀, gbogbo ó kẹsẹ̀. Those people that kill a non-person, those people that kill innocent people, when the time pé ká máa jèrè ọmọ wọn, wọn ò ní èrè ọmọ wọn jẹ. Sọ́rí, ìbọn gbogbo rédíò mu wa.
Ẹ má ṣe pè ní orí Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ ní ẹgbẹ́ òṣèlú Accord, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ní alága
Kò dáa, kò dáa. Ẹgbẹ́ Accord mi nílùú Ìrágbìjí, Bórípẹ́ local government.
Ohun tí àwọn kan lè máa ń wò ni pé pẹ̀lú bọ́rọ̀ ṣe rí i pé ó ṣeé ṣe káwọn èèyàn yín kí ẹ fọ́n sí gbòòrò kó tiẹ̀ wá kí wọ́n lù kọ́ Afẹ́kẹ́ gba àwọn èèyàn yín, àwọn níyànjú.
Rọ̀rọ̀rọ̀rọ̀. No, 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 no. A ní ṣe bẹ́ẹ̀. Mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ nsìn, the entrance ní àtiwọ́ inú Ìrágbìjí nsìn, wọ́n ti kó ìlú, wọ́n ti kó ìfọn síbẹ̀ láti pàdé wa. So wàá dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọn à gbọ́dọ̀ bẹ́ẹ̀ bọ́dì jà.
Àlàáfíà ládémọ́lá Alékè fi wọlé. Tí a bá ti kéde ẹ̀ sí àlàáfíà náà làá fi sílùú, àwọn ò ní bá wọn jà. Ẹnìkan kò sì gbọ́dọ̀ fọwọ́ kan ẹnìkankan nínú ìlú wa ní Boripe Local Government and Accord Ọ̀ṣun State, because àwa tá a jẹ́ alága party, a ní forum, a ní platform, gbogbo àti bára wa sọ. Gómìnà dẹ̀ ti pè wá, gbogbo wọn lẹ́yìn o, Ọlọ́run ti ṣe o, ẹ má bẹ anybody jà o. Tó wà ní bẹ anybody jà, àwa ò ní ṣe ẹ̀san àwọn aburú tí wọ́n wù, à ní ṣe fún wọn. Àwa fún àwọn lọ́lọ́run lọ́wọ́ ni, àwa ò ní bá wọn jà o, àwa ò ní bá wọn jà o. Ẹ ṣé o, thank you so much.
Ẹlẹ́tí gbọ́ lẹ́nu ọ̀kan lára àwọn ikọ̀ ẹgbẹ́ òṣèlú Accord tí wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ibi tọ́rọ̀ ti ń bọ̀, ibi tí ọ̀rọ̀ ti ń dé. Lọ́wọ́ yìí, à ń retí kí àjọ INEC kí wọ́n fi òǹtẹ̀ lu ìwé èsì ìbò fún ipò gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tó wáyé lánàá, tí wọ́n sì ti ń ṣe àkójọpọ̀ rẹ̀ láti òru àná ní òdìkejì níbi tí olú iléeṣẹ́ àjọ INEC tó wà. Òdìkejì yìí ní olú iléeṣẹ́ àjọ INEC wà. Ibẹ̀ sì ni àkójọpọ̀ èsì ìbò tó ti ń wáyé, eléyìí tí àwọn èèyàn, àwọn olólùfẹ́ gómìnà Adeleke tí àwọn náà wà ní apá kejì tí wọ́n ń retí, tí wọ́n sì ń yọ̀, tí wọ́n dunnú sílẹ̀ pé dídùn ni ọsàn yóò so fún wọn. Iléeṣẹ́ BBC News Yorùbá tó kárí ayé, òun náà ni ẹ ti ń wò wá. Ẹ lè wò wá ní orí ayélujára ní www.bbc.com/Yorùbá tàbí lórí Facebook @BBCNewsYorùbá àti lórí Instagram náà @BBCYorùbá. Gbogbo bí nǹkan bá ti ṣe ń lọ, a ó máa mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín. Ẹ ṣeun púpọ̀.